Orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ojú owó kì í pọ́n dàda, ṣùgbọ́n bí dàda kò bá náání iṣẹ́ ajé, ó ṣeé ṣe kó rágó owó. Ohun ajá máa jẹ, èṣù á pèsè fún ajá, ṣùgbọ́n bí ajá kò bá bọ́ sígboro, dandan ni kó kúkú ebi. Ẹni kò ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba. Àgbàlagbà tó fi irun dúdú kọlù, ó ṣeé ṣe irun funfun ló máa fi ṣe ohun mọ́lé. Bí alẹ́ ṣe máa rí, àárọ̀ láti pètè ẹ̀ kí òpin ọ̀sẹ̀ kó tó lè dùn yùngbàyùngbà bí oyin àdó. Ẹ jẹ́ ká fojú ajé ṣiṣẹ́ ajé. Ojú ìtó nìròyìn, ìròyìn lójú ìtó ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. A kú ọ̀sẹ̀ tuntun yínrínyínrín, ọ̀sẹ̀ ọ̀ṣàrà tí Olódùmarè ṣèjì ànálọ̀ lára ẹ̀. Lágbára Ọlọ́run, òkèlè wa á pọ́n dòǹdẹ̀ fọ́bẹ̀ àdídùn. Kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóníṣàǹṣàn, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àṣà àti ìṣẹ̀dálẹ̀ ìròyìn ojú tó ni pé kókó kòkó kókó la kọ́ máa taari sóde. Kókó àkọ́kọ́ rèé bá a ṣe bá pàdé nínú ìròyìn níbi tí a ti kà á tó ń sọ wípé ní ti ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe tí ó gbalégbajù káàkiri ní pàtàkì ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìyẹn ilẹ̀ Yorùbá. Ìjọba àpapọ̀, ẹ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá láti mọ bẹ́ẹ̀ ṣe máa gbé olú ìpínlẹ̀ Kwara kúrò nílùú Ìlọrin o, pẹ̀lú àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ níbẹ̀, níbi àwọn ẹlẹ́sìn mùsùlùmí níbi wọn kò ṣe fààyè gba àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe o. Ẹgbẹ́ OPC, Oòduà People's Congress, àwọn náà rọ ìjọba àpapọ̀ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Punch ló sì ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, eléyìí náà ó ní í ṣe o pẹ̀lú ti ọdún ìṣẹ̀ṣe, torí pé ohun tó bá jọun la fi wé wọn o. Àkòrí kan rèé tó ń sọ pé olú ọ̀rán ni mo ní ká ẹ sè fún lù ú, kì í ṣe olú ọ̀ràn. Olú ọ̀rán ni mo ní ká ẹ sè fóbì mi, kì í ṣe olú ọ̀ràn. Ẹ má parọ́ mọ́ mi, ọ̀tọ̀ ni ohun tí mo sọ, ọ̀tọ̀ ni ohun tó ń sọ káàkiri o. Mi ò sọ pé kí wọ́n má ṣe ọdún ìṣẹ̀ṣe o. Ohun tí mo sọ ni pé kí wọ́n má fi dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀. Irọ́ ni wọ́n ń pa mọ́ mi. Olúwo ti ilẹ̀ Ìwó, ìyẹn Ọba Àkànbí, ló ń sọ eléyìí. Ìwé ìròyìn Vanguard ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Àkòrí kan náà rèé, mo ti padà sínú ìwé ìròyìn The Punch níbi tí a ti mú kà níbẹ̀ tó sọ pé ní ìpínlẹ̀ Ondo, àwọn ọ̀dọ́ wọ́n yarí o, kódà wọ́n fà á ké kọ́rùn, wọ́n fi dígà kọ́rùn, tó ń sọ pé èèwọ̀ èèwọ̀ ni kò ní ṣẹlẹ̀ kí àjèjì gòdògbò kó wá jọba lé wa lórí. Alága kọ́, alága ni, a ò gbà kí Ìgbò kó wá ṣe alága lé wa lórí ní ìjọba ìbílẹ̀ onídàgbàsókè. Èèwọ̀ ni, gómìnà, ẹ wá nǹkan ṣe, a ò gbélé yìí. Àwọn ọ̀dọ́ ni wọ́n sọ léyìí. Ìwé ìròyìn Punch ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Eléyìí náà ó ní ṣe o pẹ̀lú ti ètò ìlera fún gbogbo àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà tó ń sọ pé ìjọba àpapọ̀, ẹ tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti kéde ìjọba pàjáwìrì látàrí àwọn àìsàn tí ẹ̀fọn ń fà yẹn, bí èní ṣe jẹ́ àyájọ́ ẹ̀fọn nílẹ̀ Nàìjíríà. Ẹ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti fòpin sí bí àwọn èèyàn níbi wọ́n ṣe ń kú ikú àìsàn ibà o. Ilé ìgbìmọ̀ aṣojú àwọn náà rọ ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ ní àárọ̀ òní. Ìwé ìròyìn Leadership ló sì taari ìròyìn yẹn sóde ní àárọ̀ òní.
Ìròyìn eléyìí ó ní ṣe o pẹ̀lú ètò ìdìbò tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n ní ìpínlẹ̀ Edo, tó ń sọ pé irọ́ ni o, Oshiomhole kò lè fa ẹnikẹ́ni lé wa lórí láti jẹ́ kànńpá pé dandan lá eléyìí ló máa jẹ́ ọmọ oyè láti díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, láti di gómìnà. Kò lè jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni o. Ọbákan tó jẹ́ ọ̀kan lára àwọn adíje dupò nínú ní ìpínlẹ̀ náà olóṣèlè yìí nínú ìwé ìròyìn The Sun. Àkòrí kan náà lélẹ́yìí tó ní ṣe o pẹ̀lú ti ètò pínpín àwọn ohun atura ní ìpínlẹ̀ Kogi, tó ń sọ pé gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello mọ àwọn ohun tó yẹ ní ṣíṣe o láti ṣe gbangba làṣáátá nípa pínpín àwọn ohun atura fún ìmúkúrò àwọn ìnira táwọn èèyàn ń kojú látàrí yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo, ní pàtàkì ìrẹsì tíjọba àpapọ̀ tí wọ́n pèsè. Ẹ pín eré, ó ti yẹ ká ẹ ti bẹ̀rẹ̀ ètò yìí. Ẹnìkan ló rọ gómìnà Yahaya Bello ló rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àmọ̀ràn ni, ẹ gbọ́ bí àkókò bá tó. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí tó ń ṣe ní hà híhà nínú ìwé ìròyìn Daily Post, tó ń sọ pé ní ìpínlẹ̀ Cross River, ọlọ́dẹ kan ó yìnbọn pa ẹnìkan o, níbi ó ṣe sọ pé òun lérò wípé ẹran ọ̀gbẹ́ ni o, láì mọ̀ pé ẹran èèyàn ló kàn ń bọn, àfi kò bà ó pẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ tu ló pè é bí ikún ni àti ìmọ̀. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Daily Post bí ó bá tó àkókò. Àkòrí kan náà rèé tó ń ṣe ní hà híhà níbi tí a ti mú kà nínú ìwé ìròyìn Nigerian Tribune, tó sọ pé ní ìpínlẹ̀ Bauchi, àwọn ọmọ èṣù, àwọn ọmọ Kàṣáńgà, ọmọ àṣàǹsírílẹ̀, ọmọ àṣàtìsù, àwọn ọmọ òjòbádá ti gbé òdá, wọ́n jí obìnrin kan gbé o tó ń tọ́mọ lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn mẹ́ta mìíràn. Ìwé ìròyìn Nigerian Tribune ló sì taari ìròyìn yẹn sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n mú kókó kan sí kí n fi káàdì kókó nílẹ̀, lẹ́yìn náà ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà, tó sọ wípé ní ìpínlẹ̀ Kwara, àrá pa èèyàn kan o tó ń ta tíì àti oníbàárà rẹ̀ kan. Kí ló fa sábàbí tí àrá fi pa àwọn ẹni ẹlẹ́ni? Ṣé wọ́n ṣe ohun tí ó lòdì ní àbí báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Punch. Eléyìí àti àwọn tí a ti kọ́kọ́ kà ṣáájú làwọn máa nà sí etí ìgbọ́ wa fún tòní. Ẹ má gbàgbé, ẹ máa darapọ̀ mọ́ wa ní ìkànnì Facebook, ẹ darapọ̀ mọ́ wa ní ìkànnì YouTube, TikTok, Twitter àti gbogbo ìkànnì káàkiri láta gbòǹgbò sí. Ẹ má gbàgbé bá a ṣe ń pariwo fún wa ní gbogbo ìgbà pé ẹ gbé ìpolówó ọjà yín wá. Ṣé dẹ̀wò báyìí ló bí ìyá ọ̀kẹ́rẹ́ bí kú bá ń sọ̀rọ̀ àrùn gbọ́dọ̀ gbé. Ìkànnì eléyìí ó yàtọ̀ sí tàwọn ìkànnì tó kù. Ọmọ alájẹ ni wá. Ẹ gbé ọjà yín wá ká bá yín polówó ẹ̀ fáwọn alájẹ, kí àwọn olówó, àwọn ọlọ́rọ̀, àwọn bọ̀rọ̀kìnní láwùjọ kí wọ́n bá yín nájà báyìí. Lágbára Ọlọ́run, gbogbo wa lájèrè láfìrí jẹ̀kọ́. Jẹ́ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà wa, ká lọ kó nọ́mú táǹtà, torí pé ẹni tí ọmọ tó bá pawó délé nìyẹ́ ẹ̀ máa yìn. Lágbára Ọlọ́run, gbogbo wa lájèrè láfìrí jẹ̀kọ́. Ó yá, ó dojú ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Padà ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ọládòkè Adéolú lórúkọ tèmi o. Màmá pè mí lọ́mọba gúnlóyè bí òyìnbó okunlé ijó àgbíṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Kátàrí kókó sóde, ẹnu mi àgò àti tàrí kókó sóde káwá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Àgbẹ̀ ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ náwó gan ló ń pariwo pé bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, iye ẹni ìṣẹ̀ṣe ẹni, ìṣẹ̀ṣe làṣà, àṣà níṣẹ̀ṣe. Olú ọ̀rán ni mo ní ẹsẹ̀ fún lù ú. Ta ló fẹ́ sọ olú ọ̀rán dolú ọ̀ràn? Olú ọ̀ràn kan ni mo ní ká ẹsẹ̀ fún lù ú. Olú ọ̀rán ni mo pè é. Ẹ má parọ́ mọ́ mi, ẹ má dìtẹ̀ mọ́ mi. Ọ̀tọ̀ ni ohun tí mo sọ, ọ̀tọ̀ ni ohun tí ẹ̀ ń fọdúrí káàkiri. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé Olú Ìwó ti ilẹ̀ Ìwó, ìyẹn ọba aláyé Abdulrasheed Adéwálé Àkànbí, bàbá ti sọ̀rọ̀ ní ànóde yìí pé òun kò sọ pé kí àwọn ọlọ́dún ìbílẹ̀ òun ọlọ́dún ìṣẹ̀ṣe kí wọ́n má ṣe ọdún ìṣẹ̀ṣe wọn o. Ó ní pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ káàkiri pé òun fòfin de àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe òun aláṣà ìṣẹ̀ǹbáyé, ó ní irọ́ pátápátá gbáà ní ọ̀rọ̀ ọ̀hún. Ó ní òun kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tí òun sọ, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tí wọ́n sọ pé òun sọ. Ó ní ohun tí òun sọ ni wípé kí àwọn èèyàn kí wọ́n má ṣe fi ọdún náà, kí wọ́n má ṣe fi dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ láti sọ wípé wọ́n ń dí àwọn ènìyàn lọ́wọ́ tí kò ní sí lílọ bíbọ̀ fún àwọn èèyàn o. Ọba àlàyé náà sọ̀rọ̀ níbi ó ṣe fọ̀rọ̀ náà léde lánàá nínú àtẹ̀jáde kan tó fi léde o, látàrí àhesọ kan tó ń lọ pé ọba náà kò fààyè gba àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe òun ọdún ìbílẹ̀. Ó ní onírọ́ ti ìlú irọ́, elékèé ti ìlú èké ní àwọn ènìyàn náà o. Ó ní kò sí àkókò kan rí tí òun fòfin de àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe pé wọn kò ní ṣe ọdún wọn. Ó ní nǹkan tí òun kàn sọ ni pé kí wọ́n má ṣe fi dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ léyìí tí kò ní fún àwọn ènìyàn láǹfààní láti máa lọ bọ̀ fún iṣẹ́ ajé oníkálukú. Ó ní òun fúnra tòun gangan tí òun jẹ́ ọba láyé, ó ní ọlọ́dún ìṣẹ̀ṣe ni òun. Ó ní àwọn onírọ́ kan ni wọ́n kàn fẹ́ fi nǹkan wọ̀nyí náà kàn fẹ́ fi dá rògbòdìyàn sílẹ̀. Ó ní kódà òun gan ọlọ́dún ìṣẹ̀ṣe ò, nítorí pé gbogbo ọdún ìbílẹ̀ tí ó ń wáyé lákàtà tòun, ó ní àwọn jọ ń ṣe ni o. Ó ní kódà tó fi mọ́ ọdún egúngún kan tí ó wáyé láìpẹ́ yìí, ó ní òun kò bá darapọ̀ mọ́ àwọn ọlọ́dún egúngún yìí. Ó ní ṣùgbọ́n nítorí pé ìdálẹ̀ tí òun lọ fún iṣẹ́ ìlú náà sì ni o. Ó ní bí òun kò sì ṣe sí nílé tó, ó ní gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ tòun láti ṣe gẹ́gẹ́ bí ọba fún àwọn ènìyàn yìí, ó ní gbogbo rẹ̀ ni òun ṣe o. Ó ní kódà tó fi mọ́ à ń dá owó, ó ní òun fún àwọn eléégún yìí, òun fún wọn ní owó láti fi ṣe àtìlẹ́yìn fún wọn fún ọdún eégún tí wọ́n ṣe o. Ó ní pẹ̀lú bí àwọn èèyàn ṣe wá ń gbepò yẹnu káàkiri pé òun fòfin de àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe láti má ṣe jẹ́ kí wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe, ó ní irọ́ pátápátá gbáà ni ọ̀rọ̀ náà. Ìròyìn náà ó jù bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Vanguard ló sì ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Mo tún mú ìròyìn eléyìí náà ò tí ó ń sọ wípé ẹni tí èlò bá fà kalẹ̀ ní àjẹkójọba lórí ẹni o. Ìlú tí ó bá fààyàn kalẹ̀ pé ẹni báyìí la fẹ́ kó jọba wa, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ là á pè ní ìlú Fẹ́mi lóyè. Tipátipá ń kàṣà ìjọba wọn lé wọn lórí. Eléyìí ó ṣeé ṣe kó dárúgúdù sílẹ̀ o. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà wípé àwọn ọ̀dọ́ kan níjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti yarí báyìí bí ọmọ aláǹda o, látàrí bí wọ́n ṣe gùn lé ìwọ́de ẹlẹ́hónú nípa pé àwọn kan ti ń gbèrò nínú ètò ìṣèjọba ìpínlẹ̀ Ondo láti gbé arábìnrin Eucharia Nawara lé wọn lórí gẹ́gẹ́ bí alága àkọ́kọ́ níjọba ìbílẹ̀ onídàgbàsókè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ o. Àwọn ènìyàn yìí wọ́n fapá jánu, ọ̀nà ńlá kò ní sí nǹkan tó jọ o. Ó ní kò jọ lákè, kò jọ lóko, bẹ́ẹ̀ kẹ̀.
Kò jọ ní Ọwárangún Àga o. Àwọn ọ̀dọ́ yìí ni wọ́n pé bìbà síwájú ààfin ọba ìlú nínú ẹ̀hónú tí wọ́n gùn lé. Wọ́n jẹ́ kó di mímọ̀ o pé àwọn kan tí wọ́n jẹ́ alágbára nínú ètò ìṣàkóso gómìnà Rotimi Akeredolu, àwọn ènìyàn yìí wọ́n ti ń gbèrò láti gbé Nwamara lé àwọn lórí gẹ́gẹ́ bí alága lórí àwọn o. Wọ́n ṣàlàyé pé eléyìí ò lè ṣẹlẹ̀ láéláé, àwọn kò ní gbà. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Nwamara yìí ló jẹ́ ẹ̀yà Ìgbò tó sì jẹ́ ìbátan ìyàwó gómìnà Akérédolú, ìyẹn Betty Anyanwu Akérédolú o. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé nítorí náà ẹ̀yà Ìgbò kan kò ní wá jẹ alága ìjọba ìbílẹ̀ lé àwọn lórí, tó sì jẹ́ wípé àwọn jẹ́ ìran Yorùbá nílẹ̀ o. Wọ́n ní èmi là á ti gbọ́, ṣé o bójúmu tàbí ṣé eléyìí ṣó dùn gbọ́ létí láti gbọ́ wípé Ìgbò ni yóò jẹ́ alága ìjọba ìbílẹ̀ onídàgbàsókè lé àwọn lórí, tó sì jẹ́ pé àwọn ń tàwọn Yorùbá pọ́nbélé ọmọ Odùduwà ní àwọn. Ọ̀kan lára àwọn tó ń fẹ̀hónú hàn náà lè tó tún jẹ́ aṣáájú kan gbòógì lágbègbè náà tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Ọ̀gbẹ́ni Fẹ́mi Ọláfúnmilóyè, ó ní kò lè ṣeé ṣe o, nítorí pé wàhálà tó máa dá sílẹ̀ yóò ba ètò àlàáfíà tó ti ń jọba lágbègbè náà jẹ́ ni o. Nítorí náà olójú kò ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀ ọ́. Ó ní kò lè ṣẹlẹ̀ láéláé o. Bákan náà, ẹnìkan tí òun náà jẹ́ ẹnìkan gbòógì lágbègbè náà tí wọ́n ń pe orúkọ tirẹ̀ náà ní Adéyẹmí, ó sọ̀rọ̀, ó ní àṣà yìí ó ti lòdì sí ìṣẹ̀dálẹ̀ àwọn ní ibi tí àwọn wà o. Ó ní nítorí náà kí wọ́n tún èrò wọn pa, ìyẹn ìjọba ìpínlẹ̀ Ondo. Wọ́n ní kò lè ṣẹlẹ̀ láéláé láti jẹ́ kí ẹ̀yà Ìgbò kó wá jẹ́ alága ìjọba ìbílẹ̀ onídàgbàsókè lé àwọn lórí o. Wọ́n ní ó dàbí ìgbà tí èèyàn ń ṣe ìṣìlò ipò ni o, nítorí pé ẹni yìí ó jẹ́ ìbátan ìyàwó gómìnà, nítorí náà ni wọ́n ṣe lọ mú wá láti jẹ́ alága lé àwọn lórí o, ní èyí tí àwọn kò sì ní gbà láéláé. Kò jọ́ láké, kò jọ́ lóko, kò jọ́ ní Ọwọ́rọ̀gbọ́n Àga. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Ìròyìn eléyìí náà níbi tí a ti mú tó ń sọ wípé ẹgbẹ́ ọmọ Oòduà nílẹ̀ Yorùbá, ìyẹn Oòduà People's Congress, OPC, wọ́n ti kàn sí ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà pé kí wọ́n gbé olú ìlú ìpínlẹ̀ Kwara, kí wọ́n tètè gbé kúrò nílùú Ìlọrin o. Ǹjẹ́ kí ló fa sábàbí? Wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ báyìí o, pẹ̀lú rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ níbi àwọn ẹlẹ́sìn mùsùlùmí kò ṣe fi ààyè gba àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin láti ṣe àyájọ́ ọdún ìṣẹ̀ṣe. Wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ọ̀rọ̀ àmọ̀ràn rèé o fún ìjọba àpapọ̀ láti mọ bí wọ́n ṣe máa gbé olú ìlú ìpínlẹ̀ Kwara kúrò nílùú Ìlọrin o, lọ síbi tó jìnnà sí ibi tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí kò ti ní sí o, láti máa tún dá wàhálà sílẹ̀ ní àárín ìlú. Wọ́n ní eléyìí nìkan ní ọ̀nà àbáyọ o, ní èyí tí yóò fi ààyè gba àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe láti máa ṣe ọdún ìṣẹ̀ṣe wọn o. Alámòjútó fún ẹgbẹ́ OPC, yẹn Oòduà People's Congress, lágbègbè kan tí wọ́n pe orúkọ agbègbè náà ní New Era ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Báyọ̀ Fábíyì, ló fọ̀rọ̀ náà léde o fún àwọn oníròyìn. Ó ní nǹkan yìí nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ kúrò nínú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ó ní ní báyìí àwọn aṣáájú ẹlẹ́sìn mùsùlùmí wọn kò fi ààyè gba àwọn oníṣẹ̀ṣe o, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ẹ̀fọ́ kan kì í lékan láwo àti pé òwò kan kì í fún kan lọ́rùn. Wọ́n ní ní báyìí ó ti wá di dandan fún ìjọba àpapọ̀ láti mọ ohun tó yẹ ní ṣíṣe o. Aṣáájú ẹgbẹ́ OPC náà ó ṣàlàyé, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò ló wà ní ìpínlẹ̀ náà o tó jẹ́ lẹ́kùn gúúsù Kwara àti àríwá Kwara, tó jẹ́ pé oníkálukú ni wọ́n ń ṣe ẹ̀sìn wọn tí kò sì sí wàhálà tàbí rògbòdìyàn ní àárín ara wọn. Ó ní wọn ò bára wọn jà, bẹ́ẹ̀ ni wọn ò bára wọn ta o, tó sì jẹ́ wípé Pẹ̀lú àlàáfíà ni àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n fi ń bára wọn gbé. Ó ní kí ló ti wá jẹ́ tó fi jẹ́ wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní àárín gbùngbùn ìlú Ìlọrin kò fi ààyè gba àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láti ṣe ọdún tiwọn náà? Ó ní tó bá wá jẹ́ pé nílùú Ìlọrin nìkan ni wàhálà yìí ló ti ń wáyé bí wọn kò ṣe fààyè gba àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láti ṣe ọdún ìṣẹ̀ṣe wọn. Ó ní ní báyìí ó ti wá pè fún ìgbésẹ̀ akin o láti ṣe àyípadà ibi tí olú ìlú náà tó máa wà léyìí tí yóò jẹ́ kí oníkálukú wà láyọ̀ àti àlàáfíà o. Ó ní gbogbo àwọn agbègbè tó kù ni wọ́n ti ń ṣe ọdún ìṣẹ̀ṣe o, tó ní ìgboro ìlú Ìlọrin nìkan ni wàhálà ti wà. Bákan náà ló rọ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pé kí wọ́n má ṣe ní lọ́kàn o láti sọ pé àwọn máa gbójú agan sí ọba ìlú Ìlọrin, ìyẹn Emir àti ìlú Ìlọrin tí wọ́n ń porúkọ rẹ̀ ní Alhaji Ibrahim Zulu Gambari. Ó ní bákan náà lòun tún rọ ọba náà o, ìyẹn Alhaji Ibrahim Zulu Gambari, pé kó má ṣe gbójú agan sí àwọn ọlọ́dún ìṣẹ̀ṣe o. Ó ní kó fààyè gbà wọ́n nítorí pé ẹ̀fọ́ kan kì í lé kan láwò, àti pé bí ọ̀rọ̀ ṣe lọ yìí, ìjọba àpapọ̀ ló mọ ohun tó yẹ ní ṣíṣe ní pàtàkì láti mọ bí ìgbésẹ̀ tó kàn, yálà wọn yóò gbé olúlu ìpínlẹ̀ Kwara kúrò nílùú Ìlọrin lọ sí apá ibòmíràn ní. Ìwé ìròyìn Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka àpolówó ọjà wa ká tó lọ kóná mú táǹtà. Lẹ́yìn náà a ó tún máa tẹ̀síwájú nínú ìròyìn ojú ntó. Ojú ntó níròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Ìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà, ojú ntòrè yìí ní ìkànnì Àlèyámóye TV and Radio nílùú Abẹ́òkúta. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú ntó. Mo tún nawọ́ mú ìwé ìròyìn Nigerian Tribune níbi tí a ti rí ìròyìn eléyìí níbẹ̀ o, tó ń sọ wípé ẹnìkan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Austin Okai Usman, tó jẹ́ adíje dupò sílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin fún ti ètò ìdìbò gbogbogbò tó wáyé láìpẹ́ yìí nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ti kàn Sí ìjọba ìpínlẹ̀ Kogi o, ìyẹn ẹni tí ó díje dupò tó wá lẹ́kùn Dekina Baza nínú ètò ìdìbò gbogbogbò tí ó wáyé láìpẹ́ yìí, ó ti kàn sí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn Alhaji Yahaya Bello, wípé kó mọ ohun tó yẹ ní ṣíṣe o nípa ṣíṣe àfihàn àlàkalẹ̀ òun ààtò níbi yóò ti pín àwọn ohun atura tíjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà tí wọ́n ṣètò fún ìpínlẹ̀ náà o, ní pàtàkì fún àwọn èèyàn láti mú ẹ̀dínkù bá ìnira tí àwọn ènìyàn ń kojú lẹ́yìn yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo tí ìjọba àpapọ̀ kéde rẹ̀. Ó ní ní báyìí ó ti yẹ kí ìjọba ìpínlẹ̀ Kogi, ó ti yẹ kí wọ́n ti ṣe àlàkalẹ̀ ohun ààtò náà ní èyí tí yóò sì hàn sí gbogbo àwọn ènìyàn lú. Ó ní nígbà tí a bá fi 20 ọdún pilẹ̀ kinní kan, ìgbà wo gan la tó wá fẹ́ jájà? Nínú àtẹ̀jáde tó fi léde ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní èyí tí ó fi hàn fún àwọn oníròyìn nílùú Àbújá, ó jẹ́ kó di mímọ̀ wípé ní pàtàkì bílíọ̀nù 5 owó náírà ní èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà tí wọ́n pèsè fún ìpínlẹ̀ Kogi, ó ní báwo ni wọ́n ṣe máa ná? Ó ní gbogbo rẹ̀ ló yẹ kó jẹ́ gbangba làṣáta láì fi pé à ń fi igbá kan bọ̀kan nínú. Ó ní ní báyìí pẹ̀lú ìnira tó ń fojú gbogbo tó ń gbilẹ̀ sí ní pàtàkì níbi ara ṣe ní àwọn ènìyàn látàrí bí nǹkan ṣe hán gbogbogbò, ó ní ní báyìí ó ti yẹ kí ìjọba ìpínlẹ̀ Kogi kí wọ́n ti gbé ìgbésẹ̀ akin láti mọ àwọn ètò tó yẹ ní ṣíṣe nípa mímú ẹ̀dínkù bá ìnira tí àwọn ènìyàn ń kojú. Ó ní ní pàtàkì kí ìjọba kí wọ́n ṣe pínpín ìrẹsì náà tó jẹ́ pé kì í ṣe pé wọ́n máa fi ti olóṣèlú ṣe ni o. Ó ní kó má gbàgbé pé ìrẹsì náà fún gbogbo èèyàn ló wà fún, kì í ṣe fún ti ẹ̀yà kan tàbí ti olóṣèlú. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ láti ṣẹ̀rí ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí náà kí n fi káàdì ìròyìn nílẹ̀ o, níbi tí ó ti ń sọ pé ẹ̀fún èdì àṣàṣì ọmọ ìyá ni wọ́n, àti ẹ̀fún àti èdì òun àṣàṣì ká má rí kan o. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé ọ̀dọ́mọdékùnrin kan ẹni ọdún 17, ìyẹn 17 years, tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ferdinand Afo ní ọlọ́dẹ kan ló ti yìnbọn pa báyìí. Ǹjẹ́ kí ni ọ̀rọ̀ ti jẹ́ o? Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ìjọba ìbílẹ̀ Bókí ní ìpínlẹ̀ Cross River o. Gẹ́gẹ́ bí a ti kà á, ó pa á nínú igbó kan tí wọ́n ń pe orúkọ igbó náà ní igbó Wúlà. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọwọ́ alẹ́ o. Ìròyìn ṣàlàyé pé Afọ̀ tí wọ́n yìnbọn pa yìí, òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n kó àtíbàbà kan sítòsí àwọn ọlọ́dẹ yìí ní bí wọ́n ṣe ń ṣa àwọn ìràwé káàkiri nílẹ̀ láti lè tà á kí wọ́n bá lè rí owó ná fún ti ọdún iṣu tí wọ́n máa ń ṣe lẹ́kùn náà o, láì mọ̀ wípé ó yóò pàdé ikú òjijì. Kí Olúwa kó máa ṣàánú wa o. Ìròyìn jẹ́ kó di mọ̀ pé gbogbo wọn ni wọ́n jọ sùn papọ̀. Nígbà tó di aago 7 alẹ́ gẹ́rẹ́gẹ́ ni ọmọ yìí ló bá dìde lọ sí inú igbó láti máa ṣa ewé káàkiri ní èròǹgbà wípé kí òun ta ewé náà láti ní owó láti fi ṣe ọdún iṣu tí wọ́n máa ń ṣe lẹ́kùn náà. Ṣàdédé tó sì jẹ́ pé àsìkò yìí gan-an lẹ́yìn tí ó kúrò níbi tí wọ́n jọ sùn sí ni ọlọ́dẹ yìí náà ni òun náà bá gbé ìbọn tirẹ̀ ló sọ pé òun ṣọdẹ lọ. Nígbà tí ó dénú igbó, nígbà tí ó rí ọmọ yìí, ó ní ẹran ìgbẹ́ ni òun pè ó kó tó di pé òun na ìbọn sí i. Ó ní nígbà tí òun na ìbọn sí tóun yìnbọn lù ú tán ni ojú tòun ṣẹ̀ wá là pé òun ti pààyàn. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò forúkọ ẹni tó pààyàn náà léde, ṣùgbọ́n ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tí wọ́n ń pe orúkọ tirẹ̀ ní Ofe John, ó ní ìjọba ìbílẹ̀ Bókí ni ẹni tó pààyàn yìí àti ẹni tí wọ́n pa yìí, ìjọba ìbílẹ̀ Bókí tó jẹ́ ìjọba ìbílẹ̀ kan náà ni àwọn méjèèjì ni wọ́n ti wá o. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó ní kódà ìṣẹ̀lẹ̀ lágbà ìṣẹ̀lẹ̀ láabi ni o. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Daily Post ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní.
Ti máa fi gígùn fún ti ìròyìn ojú ntó ojú ntó ní ìròyìn lójú ntó ní ìkànnì Àlèyámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà, ẹ darapọ̀ mọ́ wa. Ọmọ alájí ni wá dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ ó rí i pé ẹ tà kódà wàràwàrà báyìí, kódà ẹ fẹ́ ta gbáyín mọ́ ọjà yín. Ẹ lágbára Ọlọ́run, gbogbo akitiyan wa, Ọlọ́run àdéládé, gbogbo pàákìràkìtà wa kò ní já sí èbúté òfo lágbára Ọlọ́run. Lọ́sẹ̀ yìí, ajé àfilé wa ṣe bùgbé, ikú òun òfò á jìnnà sí wa répérépé. Oní ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún ti àárọ̀ òní, gbogbo yín lálù lọ́gbọ̀n ni pé ẹ ṣe é pọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Alhaji Shehu, ìmáàmù àgbà aránibánidébẹ̀, òun ló jẹ́ kí ẹ máa rí wa wò ní ilé. Haji Ariscot ọlọ́wọ́ ọdán ọlọ́wọ́ bọ́tìnì àti ìyá ọkọ mi, mo dúpẹ́. Àjọ ó lé téńté tó wù mí lọ́ọ̀kan ni. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọmọba gúnlóye bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ ọlọ́ba méjì lóyè. Ẹ ṣeun